My name is Sunday Martin Afolalu, the producer, the writer, and the director of this great movie called Omi Iwosan, presented by the students of Eyimote Cooperative High School in Ekiti State, under the leadership of Barrister Abiodun Olugboyega Oguntuyi. Please subscribe to our YouTube channel, Sunday Martin Afolalu.
Good morning, my wonderful students. Good morning, sir. How was your night?
It was fine, thank you, sir.
Welcome to the episode 2 of the novel titled Omi Iwosan. In our last episode, we read that Ajisoto and his wife had been killed by Balogun, and Abike had been rescued through the help of two supernatural maidens to unknown destination. Today, we want to continue reading the novel. Please do not make noise, okay?
Okay, sir.
Ìwòsàn, omi ìwòsàn ń bẹ lọ́dọ̀ Elédùmarè. Òun lọ́ba tó ní omi ìwòsàn lọ́wọ́, omi tó ń lékún lọ, bẹ́ẹ̀ ni òun lomi tó ń lé àrùn lọ, òun lomi tó mú kí ìlú túbà. Ìlú tí ò bá ti rómi ìwòsàn, inú ìdààmú ní gbé o. Ìlú tí ò bá ti rómi ìwòsàn, ó dá mi lójú, inú ìdààmú ní bọ́ sí. Inú ìpalára ni kí ó yé gbogbo wa. Ẹnìkan kì í bómi ṣọ̀tá, gbogbo wa la mọ̀ bẹ́ẹ̀. À ń wá o, a ò rí i. Níbo la mọ̀ tí omi ìwòsàn gbà lọ? Tẹbí tará tọmọ ló ń sá kíjokíjo. Ará oko ò wálé mọ́, ará ìlú ò lọ ẹ̀gàn.
Olódùmarè ló ní omi ìwòsàn lọ́wọ́. Omi ìwòsàn. Onílé ìgbàlà. Omi ìwòsàn. Aṣẹ̀dá ayé ló ní omi ìwòsàn lọ́wọ́. Omi ìwòsàn. Aṣẹ̀dá ọ̀run òun ayé ló ní ìwòsàn. Omi ìwòsàn.
After 6 months of Abike disappearance, the kingdom began to face calamity and discomfort. The gods of the land were angry and nobody was appointed to replace Ajisoto in performing the sacrifice of appeasement to the gods. Everywhere was full of evil, including the palace, and nobody could go out freely. The land of Ayepegba were being taken over by the evil spirits. The king was fed up with the situation of the kingdom and he didn't know what he could do to revive the kingdom.
Ẹ̀yin ládéládé, ẹ̀yin lóyè lóyè, ẹ̀yin tó ti jẹ kí n tó jẹ, Aláyépégbà àkọ́kọ́ bàbá mi, ẹ̀yin bàbá bàbá mi, mo pè yín, ẹ̀yin alálẹ̀ tó tẹ ìlú Ayépégbà dó, ẹ wá jẹ́ mi bí wọ́n ní yeye ọmọ ní gbọmọ, ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà. Kò mà bàjẹ́ láyé alára, kò bàjẹ́ láyé ajérò, láyé àwọn baba ńlá bàbá mi, ìlú yóò mọ̀ bàjẹ́. Ẹ má jẹ́ kí ìlú yóò bàjẹ́ lórí tèmi. Àbí wọ́n ní bí ìṣẹ́ bá ṣẹ́mọ fógún ọdún, tí ìyà bá jọmọ fọ́gbọ̀n oṣù, tí ò bá ti pọmọ, dandan ni kó sì lẹ́yìn ọmọ.
The battalion of evil soldiers were deployed to make life miserable to the people of the land.
Ọ̀rẹ́ mi, níbo ló ti ń bọ̀?
Mo ń bọ̀ látọ̀dọ̀ ọ̀rẹ́ mi ni.
Mo ti délé rẹ̀, mi ìbẹ̀ yín lọ́wọ́ ní kí n rìn síwájú díẹ̀ pé màá bá ẹ. Jẹ́ ká jọ máa lọ bẹ́ẹ̀. Ṣé tá a bá ṣàdélé rẹ̀, jíjẹ wà jí mímú wà?
Jíjẹ wà jí mímú wà.
Ọ̀rẹ́ mi.
The king was fed up with the situation of the kingdom and he didn't know what to do.
He then summoned his chiefs to the palace. He made them realize that they were the people who made him king, and he told them they should find solution to the calamities facing his kingdom.
Èwo ló wá ṣe gbogbo yín tí ẹ wá kárí sọ bí àdán tó dorí kodò tí ń wòṣe ẹyẹ? Àbí ṣé bá a ṣe lajú wa sílẹ̀ nìyí tí ìlú tó ti fi ìgbà kan tó ti fi ń tòrò yóò fi wá dàrú pátápátá? Ní àgbà náà lẹ ní ń bọ̀ ń bọ̀ àwọn lẹ́ẹ̀dẹ́ẹ̀dẹ́ o. Nígbà tẹ́ ẹ wá pè mí kí n wá joyè bàbá mi, ẹ sọ fún mi pé bí ó ti ríre o, ìlú ti ń dàrú o, ìlú ń dàrú, ẹ wá nǹkan ṣe sí o. Ṣe bẹ́ẹ̀ yẹn àgbà náà lẹ ní ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n afẹ́fẹ́ ní gbà wọ́n lọ. Èmi ìbá ní pé kí n ránṣẹ́ sí àbọ̀ rẹ̀ tí ń bẹ ní ìlú òdì kejì, torí nígbà tí mo kéré bàbá mi sọ fún mi nípa ti babaláwo yìí pé ó gbójú ó gbẹnu. Èmi ìbá ní kí n rán ni sí i, bóyá yóò lè bá wa wá ojútùú sí gbogbo rògbòdìyàn yìí, bóyá yóò lè gbà wá nínú rẹ̀. Àbí kí lẹni mo sọ?
Ọba yìí dábàá tọba làṣẹ, ẹ pàṣẹ kí wọ́n rán ènìyàn sí kán.
Oníṣẹ́ ọba wàá gbéra ní kankan kọjá lọ sí ìlú ìyá mi ní ìlú òdì kejì, lọ sọ fún amáwo tí ń bẹ́ẹ̀ pé mo ní ó fojú kàn mí láàfin ní wàrà ṣíṣà ní kíákíá kíá. Ẹ̀yin ìlú, wọ́n ní omi gbígbóná ò gbọ́dọ̀ pẹ́ lẹ́nu, pé ọwọ́ òsì gbọ́dọ̀ pẹ́ ní ìsà kéèké. Ìlú yòó kúkú níbàjẹ́ lásìkò tiwa.
Balogun advised the king to announce to the villagers to stay indoor and nobody should go out.
Kábíyèsí o, mo mọ̀ ní ìmọ̀ràn kan. Bóyá kẹ́ pé aláǹgó ọba kó laago káàkiri ìlú, kó nílé ó gbélé o, kí ẹlóko kó má roko, kó lódò kó má rodò. Àmọ̀ràn mi nù, kábíyèsí.
Orí sọ bẹ́ẹ̀ ni balógun ó kárí orí yìí ń sọ orí sọ, torí lákòókò tá a wà rí a ní láti ṣọ́ra gidigidi kí ẹ̀mí àti dúkìá tó ṣòfò kó má bàa pọ̀ jù. Kó nílé ó gbélé, ẹ̀yin ìjòyè ti gbọ́, kó lóko má roko, kó lódò má rodò, títí tá a fi rẹ́yìn làásìgbò tí í ṣẹlẹ̀ nínú ìlú wa. Ẹ gbọ́.
Awogbemi was on his way to his mission. Then the Supreme Being called him, saying, "Go to Ayepegba Kingdom and reveal them the history behind the calamity facing their kingdom and tell them the way forward."
Àwògbèmí, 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 ní báyìí ìyá padà lọ sí ìlú Ayépégbà. Àwọn ará ìlú Ayépégbà wà nínú wàhálà lọ́wọ́lọ́wọ́. Nísìnyí padà sẹ́yìn ibi tí mo lọ nìyẹn.
Ìbà o Elédùmarè, ìbà o Elédùmarè, n ó jẹ́ iṣẹ́ rẹ.
The supernatural maidens that were in search of Abike were angry to the people of Ayepegba Kingdom, and they were planning to bring confusion, distraction, and discomfort to the land of Ayepegba Kingdom.
Olórí, èé ṣe tá a fi pè wá?
Ṣé ẹ̀yin ẹ̀ rí bí wọ́n ṣe dá àwọn ẹbí Àbíkẹ́ lóró ni?
A rí i, olórí, kí ni ká wá ṣe báyìí? Kí ni ká wá ṣe báyìí?
Ṣíṣe é kù, àní gbà kí èèyàn kankan kó túlù yẹn sílẹ̀. Bẹ́ẹ̀ sì ni a máa dàlú yẹn rú, à ń mìlú yẹn rògbòlògbòlògbò, Nígbà kẹ́ni kọ̀ọ̀kan wọnú ìlú yẹn, bẹ́ẹ̀ sì bó jẹ́ ọmọdé ni, bó sì jẹ́ àgbàlagbà ni, èèyàn kankan ò ní wá láti wá tú ìlú yẹn sílẹ̀. Àwa la máa ba ìlú yẹn jẹ́ mọ́ ọ lọ́wọ́. Àbí kí ló ní mo sọ?
Àṣẹ́gun.
Nínú ìlú yìí o, eku ò ní ké bí eku, ẹyẹ ò ní ké bí ẹyẹ, ọmọ ò sì ní fọ̀hún bí ọmọ ènìyàn, torí wípé àwọn Ayépégbà wọ́n ti tẹ ṣoṣo mọ́lẹ̀, ó dẹ̀ di dandan kí wọ́n ríjà ṣoṣo torí pé wọ́n ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀.
Àṣẹ́gun. Ní ara fún mi, ní ara fún mi, ìkankan ti fẹ́ ṣẹlẹ̀ lù yẹn.
Suddenly, they noticed that Awogbemi was going to deliver the people of Ayepegba.
Awógbèmí ló lọ yìí.
Ẹ́, Awógbèmí.
Ìlú Ayépégbà sílẹ̀.
Láyé kò lè ṣeé ṣe.
Kò lè ṣeé ṣe.
Ah! Èmi àti Ináyẹmí á lọ dè lọ́nà, kò gbúdọ̀ tú ìlú Ayépégbà sílẹ̀.
Olórí, Awógbèmí tó máa ń sọ yóò máa lágbára gidi gan ni.
Mo mọ̀ ó lágbára, àmọ́ àwọn máa dún agbára
And they joined hands together and sent out two of them to block Awogbemi from going to the land.
Ó rẹ̀ mí, Elédùmarè, ibi tí mò ń lọ mi mà débẹ̀ rí.
Awogbemi was so tired and the journey to Ayepegba Kingdom was still far. He then decided to rest. Suddenly, the maidens appeared to him. Their aim was to send him back, but Awogbemi confronted them in battle.
Ẹ̀yin ni ẹ̀yin lólùdènà wà sí kankan tá fi mí ṣe, ẹ̀yin náà rán wá. Níbo lẹ̀ ń bọ̀?
Mo ní kó padà.
Elédùmarè ìbàrẹ̀ o.
And they were seemingly disappeared.
Ìyẹ́ lẹ́mọ̀ wò lẹ́yìn ẹyẹ ẹ̀tẹ́yẹ mú, omi lẹ́mọ̀ wò lẹ́yìn ẹja ẹ̀tẹ́já mú. Ìpègbà yá.
After the king had ordered the entire villagers to stay indoors, the Princess Adenike was sneaking to her friend's house, but her mother ran to stop her from going out.
Bí mo gbọ́n ìyá wa.
Ó dà bẹ́ẹ̀. Adéníkẹ́, Adéníkẹ́.
Ìyá wa.
Gbọ́dọ̀ ń lọ.
Mo lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi ni, ó ti tọ́jọ́ 3 tí mo ti rí mọ́.
Kí o gbọ́ pé kábíyèsí ló pé ẹnikẹ́ni kó má jáde síta.
Ìyá wa, jẹ́ kí n máa lọ, kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀.
Kábíyèsí ló wí pé ẹnikẹ́ni má jáde o.
Ìyá mi, ẹ fi mí lẹ̀, jẹ́ kí n máa lọ jàre.
Adéníkẹ́, má lọ.
Ìyá mi, jẹ́ kí n máa lọ.
Má lọ.
Ìyá mi, kí ló ṣẹlẹ̀?
Adéníkẹ́ ni ó ní òun jáde síta, dá kábíyèsí ẹni kókó má jáde síta.
Ibo ló ń lọ?
Mi ò mọ̀.
Ẹ̀gbọ́n mi, ọ̀dọ̀ ọ̀rẹ́ mi mò ń lọ. Ó ti tọ́jọ́ 3 tí mo ti rí mọ́, ẹ jẹ́ kí n lọ kí àárò rẹ̀ ń sọ mí. Ẹ̀gbọ́n mi, ó ti tọ́jọ́ 3 tí mo ti rí mọ́, ẹ jẹ́ kí n máa lọ.
Ta ni ọ̀rẹ́ òun?
Ẹ̀gbọ́n mi, ẹ̀ mọ Àdùnní náà ní iṣẹ́ iná mo fẹ́ lọ jẹ́ náà.
Màámi, ẹ jẹ́ kó lọ. Wàá lọ kíá.
But the princess rejected her mother's command and followed the instruction of her brother.
Ah, olórí, kí ló dé? Iná Yẹmí ń kọ́?
Ó ń bọ̀ lọ́nà mo fẹ́.
After the supernatural maidens' confrontation with Awogbemi, the two saints were defeated and they came back to meet their people and they explained what they faced during confrontation.
Ah, Iná Yẹmí, ó ti dé, báwo lọ̀hún?
Ah, ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ọ̀hún ò dẹrùn o. Ìyàwó mi tẹ́ ń gbòòyò ó lágbára gidi gan ni o.
Bẹ́ẹ̀ ni Ináyẹmí ṣe sọ òótọ́, ọ̀hún ò rọrùn rárá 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 rárá. Mi ìmọ̀ fáwọ́ pèmí lágbára tó yẹ o.
Ah, olórí, kí la ó ṣe sí i?
Ìwọ náà làá rọ̀ lọ náà làwa ẹgbẹ́ àpapọ̀ á bẹ̀ ọ́ kó bá wa lọ kó ojú ìjà sí i.
Ó dá olórí, nígbà tí ẹ̀yin lọ tí Awógbèmí tí ó ṣe ń báṣubàṣu, ṣé èmi náà ni yóò wá lọ tó ní ṣe mí báṣubàṣu?
Rárá, ṣebí ọ̀gá wa àgbà ìyá ṣèbí ó gbágbára kan lé ẹ lọ́wọ́ nígbà yẹn, ìwọ náà ò dẹ̀ lóko ló bá wa kọjú ìjà sí Awógbèmí.
Agbára ó dáa náà, jìgìdì oníná ni màá rán sí Awógbèmí.
Ẹ̀hẹ́n, onírán yẹn náà sí.
Ìyá.
Ojuina, one of the most powerful maidens, surrendered herself To confront Awogbemi with her special power inherited from her queen mother. Ojú Iná used her magical power to call out Ebora Onina to fight another battle with Awogbemi.
Èmi ojú iná fún ara mi. Ẹ bọ̀rọ̀ orí náà o! Ẹ bọ̀rọ̀ orí náà o! Ẹ bọ̀rọ̀ orí náà o! Ó yá, gbéra dìde kó lọ bá àwọn gbèmí níbikíbi tí ó bá wà, torí pé kò gbọdọ̀ dé ìlú Ayépégbà, torí tó bá fi lè dé ìlú Ayépégbà, ojú á tì wá. Ẹ bọ̀rọ̀ orí náà o! Gbéra dìde, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Nílẹ̀ ẹ̀yin gbogbo ẹ̀ náà ti fi hàn mí tẹ́lẹ̀. Èmi mọ̀ ní wọ́n sì kàtà fi mí ṣe wọ́n sì kankan. Èmi mọ̀ ní èmi tí mo lójú àmì tí mo sọ rí àná èmi dáwóró èmi aláàánú ẹ̀ tí fi mọ́jèlé rò pọ̀ ní kọ̀lọ̀kọ̀lọ̀ tí ń gbé nígbà ẹ̀fọ́ kẹlẹ́ akọjá aborí gbogbo ìsàlẹ̀ fìlọ̀fìlọ̀. Ó ti wá dáa báwọn tàbá ní ká mú ìmọ̀ ọ̀rọ̀ làmú. Lọ́wọ́ ni yéé tàbá ní ká mú alágẹmọ lábẹ́ ewé ọmọ alágẹmọ ayé bá dèwé tàbá ní ká mú màrìgì lọ́yìn ìbò màrìgì ayé bá abódò lọ yẹlẹ ẹ̀ máa wò lẹ́yìn ẹ̀yẹ ẹ̀tẹ́ yẹ mú lẹ́mọ̀ wò lẹ́yìn ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ mú. Lọ́wọ́ ni.
Awogbemi, the great warrior, defeated Ebora Onina by setting fire on him.
Àfi gidigidi àparò kò sí nǹkan kan tẹ́ fi mí ṣe. Ẹ ti pọ̀ tó ẹ lọ pọ̀ tí wá bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ̀yin àbí kò sí nǹkan kan tẹ́ ṣe ẹ̀yin.
Adenike was on her way to Adunni's house. While Adunni was sent on an errand,
Ọ̀rẹ́ mi àtàtà.
And both were suddenly met.
Ojú rẹ̀ ọ̀rẹ́ mi ò jọ́ tó tó.
Ìwọ náà là ń wá lọ, ìyá wa lọ̀nà là ń kó. Ọ̀rẹ́ mi, ó tọ́jọ́ mẹ́ta tí mo rí ẹ mọ́. Ẹni àwa lọ̀nà là ń kó. Ẹ mo ti sọ pé kí n tiẹ̀ wá kí ẹ náà ní ó tọ́jọ́ mẹ́ta. Àpẹ̀lẹ́ sí ọ̀rẹ́ mi. Ọ̀dọ̀ ẹ náà mo sì ń bọ̀ pé kí n tiẹ̀ wá kí ẹ nínú ilé. Àárò rẹ̀ ń sọ mí.
Nígbà àárò rẹ̀ ń sọ mí, ṣùgbọ́n ìyá mi ló dà mí sọ pé kí n lọ bá wọn ra orógbó wá.
Pẹ̀lẹ́ sí. Ẹ̀gbọ́n mi sọ pé kí n sọ fún ẹ pé kó má gbàgbé ọ̀rọ̀ àjọsọ wọn o.
Ààrẹ mọ́. Ó yìí wà lórí ọ̀rọ̀ yìí náà.
Ó sì wà, ó ṣàmọ́ ọgbọ́n mi.
Máa wí fún pé ń máa rò ó.
Dáa. Wọ́n bínú ọjọ́ ọ̀rẹ́ mi. Ṣé mọ̀ pé àwọn ìjòyè tó wà nínú ààfin ní ọjọ́ yẹn ni ò jẹ́ kí kábíyèsí rí tiẹ̀ rò? Má bínú.
Mi bínú. Kábíyèsí ń ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe yàn bẹ́ẹ̀.
Olórí kí n kí ẹ gan-an.
Àárò wọn sọ mi gidi máa ń kí Kò ṣe é.
Kó bá mi kí ìyá rẹ náà. Kí máa lọ. Àdùnní, má bínú ọjọ́ tó bá tá àkókò máa wá kí ẹ.
Ó.
Àbúrò rẹ̀ sọ fún ọ bẹ́ẹ̀ lọ.
The situation of the kingdom had created a lot of havoc To the king. The king was moving helter-skelter looking for his princess, Adenike.
Ìyá rẹ̀ gbọ́. Ó sì gba Adéníkẹ́ láyè ó jáde pẹ̀lú bó ṣe mọ bí ìlú ṣe.
Ó yẹ kó ti dé, kábíyèsí.
Mo bí mo ti sọ fún yín pé nǹkan kan ò gbúdọ̀ kúrò láàfin.
Kábíyèsí.
Ìyá rẹ̀ gbọ́. Olórí, olórí, ẹ gbọ́, wọ́n ní ọmọ rẹ̀ sọ pé òun fẹ́ lọ kí ọ̀rẹ́ òun. Ìwọ náà kó o fún un. Ṣábí àmọ́ sì ní ìwọ iná báyìí. Ó sì gba Adéníkẹ́ láàyè láti kúrò láàfin tí ó sì mọ bí ibi ìṣe ẹ̀ ọ̀rọ̀ burúkú tí ń pa kúkúrú tí ń pa kúkú yìí. Kò mọ ilé ọlá, kò mọ ọmọ ọba. Wo àbá bá tiẹ̀ lọ wọ́n gbé aṣọ, gbé aṣọ, gbé aṣọ. Ẹ̀yìn wọ́n gbé a ní kí á lè ṣe kó lọ ilé àwọn àdùnní. Ní mo ní kádẹ́nìkẹ́ máa bọ́ ọ̀bọ̀ láàfin ní ìsìn yẹ́yẹ́yẹ́ gbé aṣọ, gbé aṣọ, gbé aṣọ.
The gods of the land angrily visited the palace, and suddenly the Prince Adedeji lost his sight and he became blind.
Ìyá wa, ìyá wa, ṣáṣọ ilé náà lẹ́wọ̀ dáàfin.
Tí bá ti dé, ìyàwó máa ń pààrọ̀ ẹ̀, ẹja máa lọ, ẹja máa lọ, ṣẹ́jà máa lọ.
Kí ló ṣe?
Olórí, Olórí, kí ló rẹ̀?
Kí ló ṣe? Ojú, ojú, Orí ọ̀rọ̀.
Ojú mi, ó sọ. Ojú mi, àwọn ojú mi, ojú mi, ojú mi, ojú mi, ojú mi, ojú mi, mọ́tà, olùkọ́, ojú mi, mọ́tà, olùkọ́. Kò gbọ́dọ̀ jẹ́ ojú mi wò. Ìlú gbọ́dọ̀ gbọ́dọ̀ fẹ́ wù. Ìlú ju òun alálẹ̀, òun aláṣẹ pé.
Ojuina, one of the supernatural maidens, was never tired of attacking Awogbemi. All her efforts to block him from reaching Ayepegba kingdom was in vain.
Wọ́n tún jó ni. Tó bá wá rí bá ó ní bá a ti ṣe máa ń ṣerú yín. Kó lọ́nà tó bá wá rí bẹ́ẹ̀. Kó lọ́nà.
Awogbemi faced a lot of difficulties on his way to Ayepegba kingdom.
Ẹ̀yin tún ni abáníká mìíràn lára màmú.
Kí ló ṣẹlẹ̀? Àrẹ̀mọ, ó ti bọ̀ lójú.
Olórí, mo ṣe rí inú ìgbà tí mo ń bọ̀ lórí.
Ẹ wo olórí, mọ ọmọ rẹ wọlé, ẹ wọnú ìyẹ̀wù lọ, ẹ wọnú ìyẹ̀wù lọ.
Akoda was cutting woods for the preparation of herbs which will be used for the prince to regain his sight.
Ti rẹ̀ mí. Elédùà, ara iṣẹ́ ọba ni o, kò ṣe má jẹ́. Títorí àrẹ̀mọ ni mo fi ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Tó bá rí àrẹ̀mọ, mi ò ní nísinmi. Ẹ jẹ́ kára àrẹ̀mọ yá. Tiẹ̀ ti ń ṣe lémi kí n tiẹ̀ tún sinmi díẹ̀. Olúwa, ẹ fèrè síṣẹ́ mi o. Ẹ káàsán, bàbá.
Awogbemi met Akoda on his way sitting. He asked him how far was Ayepegba from where he was. He replied it was not too far. He also asked Akoda what he was doing alone in the forest.
Fi dájú kò sí ibi inú igbó burúkú yìí lọ́sàn-án gẹ́gẹ́ tó òun ti kàtàrí.
Gbogbo rògbòdìyàn tó ń
Akoda narrated the problem they were facing in their kingdom to Awogbemi.
Mọ́ ọmọnìyàn sì fọmọ bọ́mọnìyàn mọ́. Wàhálà lọ́tún, wàhálà lósì. Nínú wàhálà náà lójú àrẹ̀mọ ọba fọ́ọ̀sì.
Tí ẹ̀ mọ́ làágùn jìnnà.
Awogbemi said he was directed to Ayepegba kingdom purposely for the redemption of the kingdom, and he told Akoda to lead him through to the palace.
Akọ́dà ìlú yẹn náà ni mo jẹ́.
Akọ́dọ̀ ọba ní ó ti dá báwọn ẹjẹ́ àjọ máa lọ ààfin náà mò ń lọ ẹjẹ́ àjọ máa.
Inú àwọn ará ìlú á dùn, àdúpẹ́ lọ́wọ́ gidi o. Ẹ bá lè.
Kò sí ṣíṣe, kò sáìṣe, àmọ́ kábíyèsí, tí ì bá gbàgbé, akọ́dà ọjọ́sí tẹ rán níṣẹ́ lọ sí ìlú òdì kejì, ẹni kó lọ́ọ́ bá yín pé agbo ibè wá. Ẹ jọ̀ọ́, ẹ fún wa ní àbọ̀ rẹ̀.
Àgùnrèsí òun ló ń jẹ lọ́bẹ̀ ọ̀tún. Ta ni yóò rí ikú tí yóò dúró? Ìfẹ́ ìfẹ́ àfẹ́wé ni ẹwo náà fi ṣe. Ó lóun ò lè wá kú, àti wípé òun ní ìpàdé àwọn láwoláwo tóun fẹ́ lọ. Kò wá.
Kábíyèsí.
Èmi ní ibi ọbọ̀ wá.
When the meeting was going on in the palace, Akoda suddenly entered and reported that one man was outside asking for the king, and the king ordered Akoda to let him in.
Ó wá dáhùn dúró síta. Síta mo ti fẹ́ bọ́ sọ̀rọ̀ ni, àbí kí ni máa ń ṣèwọ́ ọmọ akọ́dà ìranù wọn lọ́pọ̀ wọn wá fún mi jẹ́. Ẹ̀rí ìkẹyìn olórí ó ní alálejò, ó wá dá wọn dúró síta. Àní àmọ́ ẹni gọ̀ wọn ló mú dákun sí mi ọ̀pọ̀ mọ́gọ̀.
Kábíyèsí.
Àwọn dà?
Kábíyèsí o.
Yóò dáa fún ọ.
When Awogbemi entered the palace, the king and the chiefs were surprised to see the strange person in their kingdom without being harmed by the evil spirits.
Ààrẹ ni wọ́n ní àbọ̀mọ onílùú?
Kábíyèsí, Àwògbèmí ni orúkọ mi, àrèsí ní nínú ìlú yìí.
Ààrẹ ni ọ́?
Bẹ́ẹ̀ ni, kábíyèsí.
Fi kalẹ̀ sí. O káàbọ̀ sí ààfin mi, ọba Ayépégbà.
After greetings, the king asked him what message did he bring to the kingdom. Awogbemi replied that the Supreme Being directed him to Ayepegba, that the kingdom was facing a lot of calamities. And he said the Supreme Being had ordered him to reveal the king and the entire kingdom the genesis of the calamities facing their kingdom.
Kí ni ohun tí o wá ní fún wa o?
Kábíyèsí, Elédùà ló rán mi wá sínú ìlú yìí. Ó sọ pé rògbòdìyàn kan ṣẹlẹ̀ nínú ìlú Ayépégbà ní ọ̀rọ̀ àná Bí mo ṣe ń jíṣẹ́ tí Elédùmarè rán mi ló ń kọ sí mi wípé kí n gba ọ̀nà ìlú Ayépégbà lọ, wípé rògbòdìyàn kan ṣẹlẹ̀ nínú ìlú Ayépégbà, wípé kí n lọ bá wọn tàn mọ́lẹ̀ sí.
Àjẹ́ pé orí tí ó gbé ni ní báláwo rèé kò ní. Awo àkí ọ káàbọ̀ sínú ìlú Ayépégbà. Òótọ́ ni pé rògbòdìyàn ń ṣẹlẹ̀ nínú ìlú wa. Eku ò ké bí eku, bẹ́ẹ̀ ni ẹyẹ ò ké bí ẹyẹ. Kódà ọmọ ènìyàn pàápàá wọn ò fọhùn bí ọmọ èèyàn. Olóko ò lè rókó, bẹ́ẹ̀ lolódò ò lè rodò. Ìlú wa wà ní hílàhílo. Kódà wàhálà yìí ti dáàfin lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bọ̀ sọ̀rọ̀ yìí. Àrẹ̀mọ ń bẹ níyẹ̀wò, ó ti fọ́ lójú.
Kábíyèsí, ẹ má bara jẹ́, gbogbo nǹkan tó ṣókùnkùn èyí lẹ́rìí.
Ẹ ṣe á wò ó.
Awogbemi told the king that Ayepegba Kingdom was under a curse long time ago through one woman who was condemned to death by the king without proper investigation, and the woman finally turned to a big river.
Kábíyèsí, ègún kan ti wà nínú ìlú yìí lọ́jọ́ tó ti pẹ́ nípasẹ̀ arábìnrin kan tí kábíyèsí ìlú ìgbà náà sọ wípé kán dájọ́ ikú fún, tó sì bínú da odò ńlá. Èyí tó ṣokùnfà náà èyí lẹ́rìí. Ìbà o Elédùmarè, gbogbo tó ṣókùnkùn níwájú àwọn ẹ̀dá kedere níwájú rẹ̀ àwọn aráàlú ayé.
Awogbemi revealed the secret behind calamities facing the Ayepegba Kingdom. Adetutu was a God-sent philanthropist. She was sent to heal and deliver people from bondage. People in the kingdom commended her effort.
Lọ́yàyà lọ́yàyà ó kóni mọ́ra.
Ta là ń pè báyìí? Òrékè lẹ́wà. Òrékè.
Olódùmarè. Kí ló ṣe?
Ìyá wa, ẹ jọ̀ọ́ mi.
Pẹ̀lẹ́, gbàdá ara ìjà. Omi ìwòsàn mi dà.
During the healing process, she was normally called upon her calabash containing the healing water called Omi Iwosan. It was the water she used to heal and deliver the Princess Awelewa from the snake bite.
Ìyá wa ṣe. Ìyá wa ṣe. Òrékè. Òrékè. Ìyá wa ká. Ìyá wa. Ibi tá a máa yí ọjà ìyá wa ṣe. Ẹbí ìlú ẹ̀dá tí wọ́n máa.
When Awelewa returned to the palace, she explained how Adetutu healed her from snake bite.
Kí ló ṣẹlẹ̀?
Kábíyèsí. Ah, kábíyèsí.
Kí ló ṣẹlẹ̀? Sọ̀rọ̀.
Ìyá tutù ní o.
Ìyá Tutù.
Ìyá Tutù ni o.
Ta ló ń jẹ́
ìyá yẹn ni o. Tó máa ń
Ó ti mọ̀, mo ti mọ̀. Kí ló ṣẹlẹ̀?
Má ṣe ṣọ́ mi jẹ nìyẹn ni o.
Ah! Elédùmarè. Ǹjẹ́
Ó ti lọ, ó ti lọ, ó ti lọ.
Mo ṣe.
Bí ìyá ẹ̀ tẹ̀ ṣe fọwọ́ sínú ìgbà nìyẹn o. Omi bó ṣe mú mi yẹn, bó ṣe fi sí mi lẹ́sẹ̀ yẹn.
Wọ́n yóò síbi kò sí nǹkan tá a ṣẹlẹ̀.
Ah, kábíyèsí, ìlú bẹ́ẹ̀ gbọ́dọ̀ dá lọ́lá o. Kábíyèsí gbọ́dọ̀ dá lọ́lá, gbọ́dọ̀ dá lọ́lá ni. Tá a bá ti dúró èèyàn bẹ́ẹ̀, a gbọ́dọ̀ dá lọ́lá o. Tá a bá ti dúró ẹ̀ méjì, ìlú yìí ti dá o, àti ṣoríire nìyẹn nílùú yìí ni o. Ah, orí ìyá mi ló sì ń lọ àti orí yín ni o. Ah, bá ti kú o.
Báwo lára rẹ̀ báyìí?
Ó sì báyìí, torí ẹni tí mo sá ni o. Ah, ìyẹn lè ṣe o.
Kí ló wá fẹ́ báyìí?
A gbọ́dọ̀ fún lóye ni o. A gbọ́dọ̀ fún.
Bí kí n fún ní oyè Awonisan.
Ah, kábíyèsí, ó tiẹ̀ dá.
The king decided to honor Adetutu in the next few days.
Màá ránṣẹ́ pé á lọ pe arábìnrin yẹn wá. Màá fún ní ìyá. Tó bá jẹ́ ìyẹn ló fẹ́, àṣẹ ti gùn.
Kábíyèsí, mo nílò owó o.
Owó. Eléyìí tí mo fún ẹ níjẹta, kí ló fi ṣe?
Kábíyèsí, bí mo ṣe dàgbà tó yìí, bí mo ṣe rẹwà tó yìí, wọ́n á tún wá máa bèrè owó lọ́wọ́ yín kẹ́ tó fún mi.
Má bínú, mo ti gbọ́, màá fi ránṣẹ́ sí ẹ. Mo ti gbọ́, ẹ̀yà máa lọ sí yàrá ìyẹ̀wò.
Kábíyèsí.
Àwọn ìjòyè tó kù kan, ṣé èmi nìkan lẹ pè ní?
The king informed Oluawo Interim that Adetutu healed his princess Adesewa from snake bite and she was qualified to be honored. But Oluawo was partially responded.
Wo Olúwawo, nǹkan tí mo ti ẹ̀ pè ẹ́ fún lélẹ̀. Arábìnrin kan wà, mo fẹ́ dá lọ́lá léèní, mo dẹ̀ gbọ́dọ̀ kọjá ìní.
Arábìnrin wo?
Tútù ni.
Kí ni Tútù ṣe?
Ah, Tútù ló gbọ́mọ mi là. Ṣé irú ẹni yẹn tó gbọ́mọ mi là, ṣé ò yẹ ká dá lọ́lá ni?
Kábíyèsí, ẹni yín làṣẹ wà.
Nǹkan tí màá ṣe nìyẹn.
Ọba làṣẹ.
Ṣé o tiẹ̀ gbọ́ nǹkan tí arábìnrin yẹn ṣe nílùú wa ni? Aláboyún bí wẹ́rẹ́, à ń gbọ́hùn ìyá, à ń gbọ́hùn ọmọ.
Kábíyèsí o.
Ah, orí.
Ó wà ní ibi tẹ́ni kí n gbé sí.
Ìyá ẹ̀ ńkọ́?
Ó wà ńbẹ̀ pẹ̀lú àwọn ẹbí.
Princess Adesewa and Oluawo Interim were became rat and cat to each other, and she didn't want to be seen in.
Adétutù, ọba kí ọ wà gbó ẹ fi kalẹ̀ sí, kalẹ̀ sí. Adétutù, ṣé ọmọ rẹ rèé?
Bẹ́ẹ̀ ni bàbá. Kábíyèsí, ìpè yín ni mo gbọ́, ṣé ò sí nǹkan?
Kó má bàa sí náà ni mo fẹ́ fi oyè dá ọ lọ́lá.
Ah, kábíyèsí, èmi oyè?
Ìwọ lóyè tọ́ sí. Àmọye nǹkan tó ti ṣe nílùú yìí, ìwọ ló wọ ọmọ ń sàn. Oyè tọ́ sí ọ.
Kábíyèsí, ẹ bá má jẹ́ fún mi ní oyè. Iṣẹ́ tí mò ń ṣe, iṣẹ́ Elédùà ni. Elédùà ló fi rán mi látòkè ọ̀run wá. Ẹ bá má jẹ́ fún mi ní oyè, kábíyèsí.
Padà, èmi mo fún ẹ lóyè, ṣé ò tó lè jẹun àbí Olúwawo, kí ló ní mo sọ?
Kábíyèsí, ẹnu yín làṣẹ wà.
Òrékè, lọ sínú yàrá ibi tá à ń kó àwọn adé sí, lọ bá mi mú adé funfun yẹn. Ibi abúlé adé yìí o, Elédùà yóò ṣe é ṣe fún mi o.
Àṣẹ.
Tútù, dúró sí ọ̀run ẹ dúró sẹ́gbẹ̀ẹ́ ìyá ẹ̀. Ṣíde. Lẹ́yìn mo fi ẹ́ joyè Awonisan nígbà.
The king crowned Adetutu and gave her a title called Awonisan of Ayepegba Kingdom.
Ẹ ṣé o, ẹ ṣé fún mi ìtọ́jú bá mi wọ́n bá lásìkò tẹ́ fi ń jẹ èrè ìlú yìí. Eku á máa ké bí eku o. Àṣẹ. Ẹyẹ á máa ké bí ẹyẹ o. Àṣẹ. Á sì máa fọhùn bí ọmọ ènìyàn. Àṣẹ. Òrékè mi, ó ti bàjẹ́ wa nìyẹn o.
ìyá wa, Ẹ má fi mí lẹ̀ o, ẹ máa wá máa Ẹ máa bèrè mi o.
bèrè mi o.
Ní báyìí, ká máa jó, ká máa yọ̀ ló kù. Ìyá Awonisan.
Awonisan was on a 3 days journey, which was accompanied by her friend and her servants, and she handed over her healing activities to her friend.
Yẹn ìbò tí mo rí rẹ̀, wàá fọwọ́ bọ̀, wàá bù sí orí ẹni yẹn ti yé yín. Jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí gbogbo ẹ̀ bàjẹ́ o.
Ṣé wọn kó ojú mi ojú yín ni báyìí, ẹ má jẹ́ ó bàjẹ́ kí n tó dé o, ẹ dákun. Gbọ́.
Ah, ọ̀rẹ́ mi máa tọ́jú mélòó kó tó dé báyìí?
Mi lè ju ọjọ́ 3 lọ, mi ì ní pẹ́ rárá. Ìwọ, ó dàbí kó máa ń jà dáadáa ń ti tiẹ̀. Bí mo ṣe ń lọ yìí, ẹ má jà o, kẹ́ mójútó lé dáadáa o. Ẹ dákun, ẹ má jà o, kó bá mójútó wọn ṣe ti gbọ́. Ìwọ àtọ̀rẹ́ yìí náà ṣá.
Ìyá mi bí kíbi ká bá la jọ ń lọ ni.
Ẹ̀yin ẹ tètè máa lọlé, ẹ mójútó lé o.
When she suddenly met Oluawo of Ayepegba Kingdom, who was presumed he had died during war, she told Oluawo that people thought he had died and the king had enthroned an interim Oluawo.
Gbogbo ìlú ti rò bí pé ẹ ti kú ni. Wọ́n ti jẹ olú ariwo míì, àmọ́ ṣá, adelé náà ó kú fi ṣe. Ṣé ti rí kábíyèsí?
Bí mo ṣe ń bọ̀ gbàrà ọ̀dọ̀ kábíyèsí ni mo yà sí, àmọ́ mo fẹ́ délé náà kí n tó padà sí ọ̀dọ̀.
Ó dà bẹ́ẹ̀.
Ẹ dẹ̀ kú oríire ti tó yẹ yín yẹn náà.
Ẹ ṣé o.
Nígbà tí ẹ̀yin eku akéde òkú ẹ̀yà tó bẹ̀rẹ̀ ohun ọmọ ènìyàn ayẹ̀ fún òun bí Ó dàbọ̀.
Àṣẹ, àṣẹ. Àṣẹ.
Ibo lẹ́kàn ṣe ń lọ gan?
Mo ń lọ rìn àjò ni.
Á tó ijọ́ mélòó àbí oṣù?
Ọjọ́ 3 péré náà ni.
Ó dàbọ̀. Ká tó tó rí títí láyé.
Interim Oluawo was not pleased with the post given to Awonisan, which was made known to the Princess Adesewa. He was hopeful that the post of Awonisan would be given to him, since the real Oluawo had nowhere to be found. The princess was making jest of him, saying, "Leave Iya Awonisan alone, and nothing can be given to you, since I, Adesewa, the princess, is still living."
Kọ̀ọ̀kan ṣe oyè ẹ̀rí jẹ ẹ mọ̀ kankan, èmi lẹ́sẹ̀ àbí máa mú ojú ayé fi sun nínú ìlú yìí, ẹ mọ̀ kankan. Ẹ dá padà, kò sí kankan tẹ́ lè ṣe fún mi, èmi orí ẹlẹ́wà, èmi gbà Elédùà kọ.
Gẹ́gẹ́ bí nǹkan tí Awonisan sọ, ó ní kẹ́ má jà, etí mélòó lẹ ní? Ẹ má jà o, ẹ má jà o.
Unexpectedly, Awonisan ran to her people and gave them something to be poured inside the healing water, and her friend said this had not been used before, but Awonisan ordered her to do so.
Nǹkan tí àwọn sọ.
People in the kingdom began to face problems with the healing water given to them by Awonison's aides. Many died and many fell sick.
Awonisan.
Kábíyèsí o.
Tó ti gbọ́?
Nípa kí ni?
Nípa Awonisan.
Mo ti gbọ́, mo kàn tẹ́ ní kí wọ́n á sọ fún yín ni. Gbogbo omi tó ń fún àwọn ará ìlú, gbogbo wọn ló ń kú, gbogbo wọn ló ń ṣàìsàn.
Kí ló ṣẹlẹ̀ báyìí?
Kábíyèsí, ọwọ́ yín ló wà.
Ọwọ́ mi bíi ti báwo?
Mo ṣàjẹ́ nǹkan pé ẹni tó bá pààyàn, wọ́n máa pa náà ni.
Olúwa máa.
Kábíyèsí o.
Ní báyìí, lọ ránṣẹ́ pé Awonisan wá kíákíá.
Kábíyèsí o.
Then the king ordered Eteri Oluawo, whom was suspected by the princess as the implicator to Awonisan, to summon Awonisan to the palace.
Mi ì sí nílé.
Irọ́ ló pa, ṣebí ìwọ ni àwọn èèyàn rí tí wọ́n sọ pé o fún wọn lómi mu.
Kábíyèsí, kì í ṣe mi.
Olúwawo, kí ló fẹ́ rí sọ sí ọ̀rọ̀ yìí?
Kábíyèsí, kan tí mo mọ̀ nípa ẹni tó bá dalẹ̀, ó di dandan kó balẹ̀ lọ. Kábíyèsí, ẹ dákun, mi ò mọ nǹkan kan tó ṣẹlẹ̀ ní ìlú yìí. Kábíyèsí, ẹ dákun, ẹ ṣàánú mi.
Fẹ́nu ẹ, lákọ̀ọ́kọ́, mo rọ̀ ẹ́ lóyè.
Kábíyèsí, ẹ dákun.
Lẹ́ẹ̀kejì, Olúwawo, bá mi gbé bíbílẹ̀ ìwà apànìyàn yìí.
Kábíyèsí, ẹ dákun. Ẹ dákun.
Ẹ padà.
Kábíyèsí, ẹ dákun.
Kí lẹ fẹ́ ṣe?
Dákun, bá ń gbé kábíyèsí.
Kábíyèsí. Ẹ̀yin náà Kábíyèsí, tá a bá gbọ́ títáyé tá a ṣe títáyé, ẹ mọ̀ pé kò dáa.
Fẹ́nu ẹ dákẹ́.
Ó dẹ̀ sọ pé òun ò sí nílé. Ẹ̀yin lẹ́lẹ̀ máa ṣe é ìṣẹ̀lẹ̀ ṣe wà ní.
Mo ní kó gbẹ́nu ẹ á sí olóyè mi bẹ́yẹn, kí ni gbogbo kátàkátà yẹn?
Kábíyèsí.
Èmi ni kábíyèsí, mo jẹ láṣẹ láti pa.
Kábíyèsí, ẹ gbọ́dọ̀ pa.
Gbẹ́nu mi.
Kábíyèsí.
Lákọ̀ọ́kọ́, Mo rẹ lóye.
Kábíyèsí. Kábíyèsí.
Olúwawo, bíbélì ọ̀pọ̀ apànìyàn yìí.
The king dethroned Awonisan and condemned her to death without any investigation.
Kábíyèsí o. Kábíyèsí ni o jáde. Kábíyèsí ni o jáde.
Àwọn ilé, irú ọmọ wo ní? Ṣé mi dáṣẹ pa ni? Èèyàn pààyàn ní kí n dá sí irú kàtàkàtà. Lẹ́yìn tí mo fi joyè nílùú, mo ń fún àwọn èèyàn lómi tí àwọn èèyàn kú dànù.
Ọmọ aráyé burú, gbogbo ọmọ dárí rẹ tẹ́tí
Onítọ̀lá.
Ọmọ aráyé burú, ọmọ aráyé
Ìwà apànìyàn yìí tí mo fi tọ́ tí mo fọkàn tán lẹ́yìn onítọ̀lá. Arábìnrin, kí ló fẹ́ sọ fún ìgbà ìkẹyìn?
Tó bá wá dọ̀wọ́ ẹ̀jẹ̀ tán gbogbo wọn á yẹ̀ bá.
Kábíyèsí, kí tó sọ nǹkan tí mo fẹ́ sọ yìí, ẹ jẹ́ kí n bá àwọn èèyàn mi sọ̀rọ̀ yìí. Ẹ dìde. Ẹ jọ̀ọ́, ẹ fún mi láyè.
Ẹ fún láyè, ẹ já gbọ́ nǹkan tó fẹ́ sọ. Ẹ fún láyè. Ẹ fún láyè. Ẹ fún láyè, ẹ já wò nǹkan.
Awonisan did not want her people to witness her death. She then handed over her only son, Ajayi, the grandfather of Ajisoto, to her friend, and she ordered them to disappear to her mother's destination. And the calabash containing the healing water was also disappeared.
Ọ̀rẹ́ mi Àlàkẹ́, bá mi tọ́jú ọmọ mi Àjàyí dáadáa o. Ah, kí ló sọ? Mo ló fẹ́ ká lọ. Ìdí nìyí tí mo ṣe sọ pé kẹ́ súnmọ́ mi. Ìlú ìyá mi lẹ́ẹ̀ máa lọ báyìí báyìí. Mo ní kẹ́ máa lọ.
Ah, ibo ló fẹ́ ká máa lọ?
Mo ní kẹ́ máa lọ.
Ibo ló ń gbé lọ?
Ibo ló ń gbé lọ?
Ó yá, máa nìṣó dè mí.
Now that the calabash of healing water has disappeared from the land of Ayepegba Kingdom, what do you think it will happen to the kingdom? Will the kingdom be peaceful? Join us next week for the reading of episode 3 of Omi Iwosan and see who was responsible for the calamities facing the land of Ayepegba Kingdom. Have a nice day.
Thank you, sir.
Omi rẹ̀ o, omi ayọ̀, omi ayọ̀ o, omi ìgbàlà, omi tí ń lékún lọ olómi iye, omi ìwòsàn.
Omi ìwòsàn, omi ìwòsàn ń bẹ lọ́dọ̀ Elédùmarè. Òun lọ́ba tó ní omi ìwòsàn lọ́wọ́, omi tó ń lékún lọ bẹ́ẹ̀ ni òun lomi tó ń ní àrùn lọ, òun lomi tó mú kí ìlú túbà. Ìlú tí ò bá ti rómi ìwòsàn, inú ìdààmú ní gbé o. Ìlú tí ò bá ti rómi ìwòsàn, ó dá mi lójú inú ìdààmú ní bọ́ sí.